Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ní gbogbo ìgbà tí ẹ bá ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi. Mo fẹ́ sáré wá deliver message kan ni. I come in peace. I come in peace. I come in peace. Wọ́n ní ilé ní àbọ̀ sinmi oko. Àwọn Nigerians kan ti fi ẹ̀dùn wọn kàn. Wọ́n ní bí àwọn kan ṣe ń treat àwọn bí adẹ́tẹ̀ ní orí YouTube pé wọn ò fẹ́. Àwọn ti gbàgbọ́ pé tó Nàìjíríà ò dáa, Nàìjíríà ń parọ́, Nàìjíríà ń jalè, Nàìjíríà wọ́n ṣe wá, wọn ò ní hope pé Nàìjíríà nìkan ló ní fault yìí bá. Ok, àwọn ti gbọ́. Bẹ́ẹ̀ kí wọ́n yé mọ́ present the whole of Nigeria bíi pé adẹ́tẹ̀ ni wọ́n bí wọ́n bá receive call wọn. Nigerians ti show ẹ̀dùn ọkàn wọn lórí ọ̀rọ̀ yìí, inú wọn ò dẹ̀ dùn sí i. Èmi kọ́ mọ̀ sọ wípé èmi chook mouth nínú ẹjọ́ ẹlẹ́jọ́ ò, mi chook mouth bẹ́ẹ̀ kò ní dáa kí wọ́n rán mi nírú iṣẹ́ yìí kí n mọ̀ jẹ́. Wọ́n ní kí n dákun pé bíi pé mo wà, mo jẹ́ ọ̀pọ̀, mo ní opportunity, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti wà lórí YouTube pé kí n bá wọn sọ sí i pé mi ní dárúkọ, but mo hope pé whoever tí ọ̀rọ̀ náà bá ta bá, wọ́n mọra wọn, wọ́n dẹ̀ máa make adjustment. Nigerians wọ́n ní àwọn ti gbọ́, àwọn ti gbà pé wọ́n ní àwọn ò lóòótọ́, àwọn parọ́, àwọn obìnrin wọn, àwọn olè ni wọ́n, owó ni wọ́n wá, wọn ò wọ́kọ, gbogbo ẹ̀ṣẹ̀ ń pàkọ́. Wọ́n ní àwọn ti gbọ́, àmọ́ kí wọ́n yé treat àwọn bí ẹni pé leprosy ni àwọn, àbí àwọn jẹ́ a kind of pé disease kan. Like for example nsìn, kíkọ́ Nàìjíríà wọlé, wọ́n ti ẹ̀hìn ẹ̀hìn bí wọ́n ṣe react sí kọ́ Nàìjíríà yẹn, àwọn Nàìjíríà sọ pé àwọn feel embarrassed, àwọn inú àwọn ò dùn sí i, pé inú wọn bà nú àwọn jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti show pains, wọ́n bà nú àwọn jẹ́. So gbogbo ẹnikẹ́ni tó bá wà tó ń ṣe bẹ́ẹ̀ jọ́, tí wọ́n bá ti tó ẹ ní bá wọn ṣe business, ẹ mọ̀ lọ́kàn ara yín pé ẹ ní bá wọn ṣe business. Nobody tí call yẹn bá wọlé, nobody is saying the call with you. Ẹ máa ń show face bí ẹni pé, àbí mention ní bí ẹni pé àwọn adẹ́tẹ̀ kan ti fẹ́ pè, àbáwọn leprosy kan ti fẹ́ pè wọlé. Ó ń dùn àwọn Nigerians, ó ń dùn Nigerians. Even èmi tí mo jókòó yìí gan, ó ń dùn wọ́n. Èmi dẹ̀ ń sọ fún àwọn tó sọ, àwọn one or two person tó sọ pé kò rí bẹ́ẹ̀, pé ó ní reason tí èèyàn náà fi act in that manner. Àwọn Nigerians wọ́n bọ opportunity yẹn jẹ́. At least in the first instance, kò kí ń ṣe pé bóyá wọn ò fẹ́ help wọn. Then àwọn Nàìjíríà dẹ̀ wá sọ yìí pé kí wọ́n má mọ̀ dárúkọ Nàìjíríà láti fẹ́ embarrass Nàìjíríà mọ́, pé kí wọ́n mọ̀ kàn dáde dárúkọ Nàìjíríà as if they want to embarrass Nigeria, because most of àwọn tó ń ṣe yìí kan náà, Nàìjíríà náà làwọn náà, Nàìjíríà náà làwọn náà. Mi fẹ́ fẹnu sọ̀rọ̀ yẹn púpọ̀. I don't even want to say too much about that case. Àmọ́ àwọn ti rán mi níṣẹ́, mo dẹ̀ ti jẹ́ ǹdẹ̀ fẹ́ porúkọ èèyàn kankan. Iṣẹ́ yẹn tí wọ́n ṣe kò ṣe iṣẹ́ anyhow, iṣẹ́ ńlá ni, iṣẹ́ tó wà risky ni. And lóòótọ́ wọn ṣáà lè gba anyhow person sí, àmọ́ àwọn ní kí wọ́n yé refer sí Nàìjíríà as bí ẹni pé àwọn jẹ́ bí leprosy, bí ẹni pé tí wọ́n bá ti rí call Nàìjíríà, kí wọ́n yé wúwo call Nàìjíríà bí pé call adẹ́tẹ̀ kan ti fẹ́ wọlé. Ẹ dákun, ẹ̀yin presenters, ẹ̀yin kínní, ẹ bá wa mójútó àárín yẹn. Ẹ̀yin tẹ́ ẹ wà ní lórí social media náà, ẹ̀yin náà lè bá image Nàìjíríà padà, ẹ̀yin lè bá image Nàìjíríà padà. Nígbà tí ẹ bá ń ṣe báyìí, àwọn tó wà lókè yẹn náà, wọ́n máa fojú yẹn náà wò yín náà, wọ́n máa fo wò yín náà, àbí báyẹn kọ́ ni? So èmi sì ti mo èèyàn tó rán mi níṣẹ́, àwọn tó rán mi níṣẹ́, ẹ ti rí i pé mo ti deliver iṣẹ́ yín. Mo hope pé ó máa bá èèyàn tá a fún ní message yìí ní in peace. I come in peace. I didn't come to pé mo wá fẹnu sí ẹjọ́ ẹlẹ́jọ́ o. Èmi sì fún whoever tó ń ṣe irú business yẹn, mo fún ní kudos. It is not easy nírú iṣẹ́ yẹn tí wọ́n ń ṣe. It is not easy. Ẹ̀yin náà Nàìjíríà, ẹ túnra yín ṣe, ẹ tún ara yín ṣe. Ẹ má jẹ́ kí wọ́n mọ̀ bà yín lórúkọ jẹ́ mọ́. Ẹ má jẹ́ kí wọ́n mọ̀ bà yín lórúkọ jẹ́ mọ́. Ẹ tún ara yín ṣe. Ẹ dákun, ẹ̀yin bloggers, ẹ má refer Nàìjíríà bí ẹni pé ẹ ń refer like say adẹ́tẹ̀ or leprosy. Yes, bye for now. Thank you.